سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر.
وقل لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọ̀rọ̀kẹ́ atọ̀rọ̀gẹ̀ fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àtọlọ Ọlọ́run àtòrí ajẹ́jẹ́ tán rẹ̀ kọ́lọ́n kó bá mú bá Ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sábẹ́ rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú tá à ń tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún ṣe nírọ̀rùn fún wa láti tún pàdé ní alẹ́ yìí láti tẹ̀síwájú pẹ̀lú àwọn ìmọ̀ràn ọlọ́kan ọ̀jọ̀kan tá à ń fúnra wa nípa ìgbéyàwó àti nípa bí ọkọ àárín ọkọ àtìyàwó tí ó fi dán, tí ó máa dùn ní gbogbo ìgbà. Àbí Ọlọ́run ọba, èyí tẹ́ ń gbọ́ wa àtàwọn tá à ń wí, kọ́lọ́run kò sàn wá ní ẹ̀san olóore láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ òkèámà. Àwọn tí wọ́n ṣe onígbọ̀wé ètò wa, kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Wọ́n ní ládàtà bá rí bí ètò yìí, kọ́lọ́n kó pin kan àwọn òbí àwọn tí wọ́n wà níwájú Ọlọ́run, bàbá wọn àti ìyá wọn tí wọ́n wà níwájú Ọlọ́run, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. A sì fi dédé àsìkò yìí a fi bẹ Ọlọ́run ọba fún gbogbo òkú mùsùlùmí tó ti lọ náà, kọ́lọ́n kó bá wa kẹ́ gbogbo wọn papọ̀, kọ́lọ́n kó bá wa ṣe wọ́n ní èrò àlìjẹ́nnà. Ní òní pẹ̀lú ògo Ọlọ́run ọba, à ń tẹ̀síwájú pẹ̀lú ètò wa. Tíra tá à ń kà òun náà ni tíra Bulugul Maram min Adillatil Ahkam ti Alhafiz Ibn Hajar Al-Asqalani. A ti wọnú chapter tí àfa tí wọ́n ti mú àwọn hadith wa lọ́kùn ọ̀jọ̀kan nípa ìgbéyàwó. Àti ka hadith tàlákọ̀ọ́kọ́. Hadith ẹlẹ́ẹ̀kejì òun náà ni àwọn afáwa Sheikh Saad Sarumi ni wọ́n kà fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Hadith nípa bí àwọn kan náà àwọn sàbí ànábì Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ̀ kó bá yọ́nú sí wọn, wọ́n lọ bá àwọn ìyàwó ànábì, wọ́n bi wọ́n ní àwọn ìbéèrè nípa bá ànábì ṣe máa jọ́sìn fọlọ́run. Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ fún wọn, wọ́n wá wò pé ànábì sallallahu alaihi wasallam, ànábì tó yẹ pé òun náà lọ̀gá gbogbo wa, níta ànábì fi ń ṣe wàhálà tó tó báyìí, wàhálà tí wàá tún gbọdọ̀ pọ̀ ju tànábì lọ. Ìkàlùkù wa bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí wọ́n ń sọ, tí wọ́n ń sọ láàrin ara wọn. Àwọn nǹkan tí wọ́n ń sọ yìí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà láyè sí o, nípa pé àwọn ẹlòmíì àwọn náà ń wò pé níta ànábì fún wa pé ká máa ṣe yìí, bá ànábì ṣe ń ṣe nǹkan yìí, àwọn ní kò tó àwọn. Ẹlòmíì fẹ́ ṣàlékún, ẹlòmíì fẹ́ ṣàṣejù. So ibi tá àṣejù ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Láyé ànábì sallallahu alaihi wasallam làwọn kan náà ti fẹ́ ṣàṣejù, torí pé ipò táwọn sàábé tí wọ́n wà nínú ẹ̀sìn wa yìí, ipò aṣíwájú náà jẹ́ fún wa, nípa pé àwọn ni wọ́n máa ṣe mistake táyà Al-Qur'an fi máa sọ̀kalẹ̀, àwọn ni wọ́n máa ń ṣe mistake tí ànábì ó sọ̀rọ̀ lórí wọn. Gbogbo ní tí ànábì bá ti wí, gbogbo ní tọ́lọ́run bá ti wí lórí wọn yẹn, yóò mọ̀ á jẹ́ òfin fáwa. Òun náà ló fi jẹ́ pé títí láéláé a máa dúpẹ́ fáwọn sábẹ́ ànábì, a máa tọrọ kẹ́ àti gẹ̀ fún wọn ni, a máa kọ ẹnu wa dúró níbi àwọn àṣìṣe wọn ni. Àbí Ọlọ́run bá kọ́lọ́n kó bá kẹ́ gbogbo àwọn sábẹ́ ànábì, kọ́lọ́n kó bá kẹ́ wọn papọ̀. Ibi hadith yẹn lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ pé hadith tí gbogbo wa mọ̀, an-nikahu sunnati faman raghiba an sunnati falaysa minni. So ànábì ti sọ̀rọ̀ lọ, Ànábì wa bá débi pé àwọn ànábì gan fún ara àwọn, òun máa ń sùn lóru lẹ́yìn ìgbà tó ń bá kírun tán. Ànábì máa ń kírun lóru gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ọ̀ràn yẹn ló tún jẹ́ fún ànábì sallallahu alaihi wasallam. Tá ànábì wa sùn, ànábì ó tún dìde, ànábì ó sùn, ànábì ó kírun, yóò kírun, yóò sì tún sùn. So a gbọ́dọ̀ sọ pé gbogbo òru wa láwọn fi yàn náfìlà. Bẹ́ẹ̀ ni ànábì sallallahu alaihi wasallam kì í fi gbogbo ọjọ́ ayé rẹ̀, ànábì wọn ì gbàwẹ̀ lójoojúmọ́. Ìgbà míì wà ànábì gbàwẹ̀, ìgbà míì ànábì ò ní gbàwẹ̀. Àwọn táwa náà jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ máa ṣe ní wọ̀ntúnwọ̀nsì ni. Bẹ́ẹ̀ náà ni èèyàn gbọ́dọ̀ sọ pé òun ní níyàwó, gẹ́gẹ́ bí nǹkan tí ẹnìkẹta tó sọ pé torí pé òun ti wò pé tó lẹ́yìn bá ní kéèyàn máa níyàwó, responsibility dé nìyẹn, ìyàwó yẹn máa díyàn lọ́wọ́, kò ní jẹ́ kéèyàn rí ìbádà sí. Ó ti wá gbàgbé pé ibi ìgbéyàwó gangan ní ìbádà parí sí. Àwọn ìbádà tá a máa fojú kéré, ká tọ́jú obìnrin, ká ṣe dáadáa sáwọn ìyàwó wa, àwọn ìbádà tó ga ní tó yẹ pé á rí ládàgbà lọ́dọ̀ wọn ọba nípa rẹ̀. So ànábì wa correct wọn, ànábì jáde sí wọn pé nínú ẹ lè ṣe bẹ́ẹ̀ o. So ibi ẹ̀nà ànábì ti dúró síbi pé súnà wọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ká máa fẹ́yàwó. Gbẹ́ni tó bá lóun ní fẹ́yàwó, ó bí pé kì í sára òun. Àwọn gbọ́ kó tó ti gbẹ́ mọ́ bá hadisi tí a fẹ́ kà nísì tó ti gbẹ́ mọ́ bá lọ. Agbọ́dọ̀ àwọn kan náà, àwọn onímọ̀ tí wọ́n sọ pé sí kìí sí pé hadisi yìí n ti ń sọ fún wa ni pé marriage dandan ni. Torí pé tá a bá lọ wo aya Al-Qur'an pé fankihu ma taba lakum minan nisa, àwọn afáàkan ní àṣẹ ni látọ̀dọ̀ náà máa pé ẹ gbọ́dọ̀ má fẹ́yàwó. Ní tó lè mú yín má fẹ́yàwó, ní tó lè mú yín má lọ́kọ, àfi tí condition yín tí ò bá gbà pé kẹ́ ẹ lọ́kọ àbí kẹ́ ẹ níyàwó lè sọ pé ẹ ní níyàwó. Àmọ́ kéèyàn kàn wá decide pé òun ò ní lọ́kọ, òun ò ní níyàwó. Ó dà pé ọ̀rọ̀ yìí gan tí mò ń béèrè lọ́wọ́ yìí, ó jọ mọ́ hadith tá a kà lónìí, àbí bẹ́ẹ̀ kọ́? So ẹ bá yanjú rẹ̀. Ṣé a lè sọ pé ìgbéyàwó, ṣé a lè sọ pé dandan ni? Torí pé ẹni tó bá lòun ò ní fẹ́yàwó tànàbí sọ pé kò í sára àwọn yìí, ṣé kò túmọ̀ sí pé ìwé yẹn bẹ́ẹ̀ ó ti kúrò níbi súnà nàbí sallallahu alaihi wasallam tí ń ṣe nǹkan mi? Bismillah.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀. Ìtumọ̀ sí fún Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la 'inda al-mala'ika kún bá bá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àṣẹ́kùbọ̀ as-salatu kuma bá wọn sahaba ní Muhammad, bákan náà kuma bá wọn tabi'in, kuma bá wọn tabi tabi'in àti gbogbo àwọn tó tẹ̀lé mẹ́na ní Muhammad sallallahu alayhi wa sallam tó fi dijọ́ al-qiyama.
Àmín.
Àmín. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a máa àwọn ìbéèrè tí ẹ béèrè a fèsì sí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, abẹ́rẹ́ ọba kó jẹ́ àtọ̀nà wa.
Àmín.
Àwọn òfin Ọlọ́run ọba tó ní pé fankihu ma taba lakum minan nisa, òfin yìí gẹ́gẹ́ bí àwọn onímọ̀ àgbà tí wọ́n tọwọ́ bọ ìtumọ̀ rẹ̀, àwọn míì ní pé nínú táwọn sọ mí pé wọ́n wá àwọn ìdájọ́ jáde ńbẹ̀.
Istinbat.
Istinbat ahkam. So ìgbà míì ní yóò máa jẹ́ dandan fún ẹlòmíì, ìgbà míì ní yóò sì máa jẹ́ kí ni yóò máa jẹ́ mímú
Àwọn ahkamul khamsa.
Àwọn yóò máa jẹ́ àwọn àkàmì mẹ́sẹ̀ bí ìsákùn lọ́kọ̀ọ́yà tó yóò máa jẹ́ sí pé kí ni ìgbà míì á máa rí pé ẹlòmíì dandan ni yóò jẹ́ fún kó fẹ́yàwó.
Tọ́.
Bẹ́ẹ̀ tó yẹ kó báyà ọmọ kó Ọlọ́run bùn ọ ní agbára ṣáháwà, agbára ìsàsepọ̀ pẹ̀lú obìnrin.
Owó sì wọ́n.
Owó sì wọ́n olówó. So tó fà kó wa máa lọ rí pé gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò ló máa fojú sùn káàkiri, àbáwọn ìyàwó ilé máa fojú sùn káàkiri, ṣùgbọ́n wọn máa ṣépè ìjọ tó wà dé ẹ̀yẹ láwùjọ. Àìwọ ní báwọn òótọ́ tọ̀ sọ́kọ́ sí kí ni o
Kò fẹ́yàwó, má sọ ara rẹ dọmọ yẹ̀yẹ́.
So bákan náà ẹlòmíì wá ní ìfẹ́yàwó ní lọ́dọ̀ ẹ̀fẹ́ ẹlòmíì yóò jẹ́ pé tọ́ wọ́n yóò jẹ́ pé mo bá ta kàn fẹ́ ni.
Afẹ́ ni.
Sáà níyàwó náà.
Lábẹ́ pé afẹ́.
Afẹ́ ọmọ náà bá níyàwó kò sí problem. Ìwọ́n tó yẹ kó báyà lápèjú ní ìsìn.
Àwọn kò jẹ́ dandan fún.
Kì í ṣe dandan fún. Ìtàn kó báyà wọ ní ọ̀ lágbára àti ìsàsípọ̀ pẹ̀lú ara ilé rẹ̀ náà. So àmọ́ gbogbo tó Ó dàbí pé bí wọ́n bá fi lọ́ lọ oṣù kan, ọdún kan.
Àbó lágbára àti ṣàṣepọ̀, àmọ́ kò sówó.
Kò sówó.
Ó dà pé lọ́fẹ̀ẹ́ lọ jù. Kò sówó.
Kò sówó.
Wọ́n á fẹ́ dọ́gbọ́n sí pé ẹja máa rún mọ́. Máa rún mọ́.
Ntẹ́ ọkọ̀ ìpè ń bẹ̀rù tó bá ní kàkà tó ń bẹ̀rù dé pẹ̀lú bẹ̀rù ni pé sẹ́mi pé àlùkò náà pé ń yẹ kó ní fúkọ̀rọ̀ Allahu min fadli.
Pé nínú àwọn ọ̀nà tọ́lọ̀ tó mú fi máa rọ̀yàn lọ́rọ̀ oníkéyàn ṣèyàwó.
So àwọn ẹgbẹ́ pípẹ́ pé
Yẹ́n bá fẹ́ kàn tán, tó wò bá ti dé, tó fẹ́ kejì, tó fẹ́ kẹta, tó fẹ́ kẹrin, àbẹ́ẹ̀kọ́?
Ọlọ́wọ́ wọ̀ lọ́wọ́ ọlọ́wọ́ bá so ẹnì mọ́jẹ̀kẹ́ wo ẹ̀kọ́ ní wọ́n kìlọ̀ Nàìjíríà.
Torí pé ibi tọ́rọ̀ ń lọ nísìn, Ọlọ́run kó ṣàánú wa.
So ni pé
Àmọ́ kéèyàn ní tí ó fojú sùn, kì í ṣe pé kọ́ ọmọ afẹ́yàwó kalẹ̀ kò mọ́ ní nǹkan tó fi tọ́jú wọn o. Kì í ṣe yìí là ń sọ o, káyọ̀ tèmi à. Torí pé àwọn tó ń gbọ́ wá lé nísìn, wọ́n kàn máa gbọ́ yé lọ síbi pé èèyàn ò lówó lọ́wọ́, ó sì ń fẹ́yàwó léyàwó.
Ó ní kóyàwó jọ. So nígbà míì, àmọ́ òní tẹ́lu lọ wọn. Nígbà míì Ọlọ́run bá rí pé ó máa ń dára. Gẹ́gẹ́ bí ayé àkọlù pé ìyẹn kò ní fọkọrọ ní ìmọ̀ lọ́wọ́ mi fọ́lẹ̀ ẹlòmíì ò ní ní kankan lóòótọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ kò ní ní kankan lóòótọ́. Kódà ó yẹ kó nígbà tó fi fẹ́ lákòókò wọn
Ó fẹ́yàwó lérí pé ó gbọ́kàn lọ́lọ́run.
Tó àlọ́ sànù ni o, èsì máa bẹ̀rẹ̀ wọn èsì.
Yìí ń ṣe gbìyànjú, kì í ṣe ẹni tí èso gbìyànjú o.
Tó a sùn sí ní tẹ́kọ̀ gbogbo láàárọ̀ bàbá délé àwọn ẹ̀bà tó dà tó borí wa ni wọ́n tún lálẹ́ náà ẹ̀bà ọ̀sán ẹ̀bà tó.
Ìyàwó máa sọ pé ẹ ní jáde ní òtútù yìí mú púpọ̀.
Nígbà aṣẹ́ kan àbí ohun ìwé nǹkan.
Káàtì àti òjò tún wá rọ̀, ó ti rí nǹkan parọ́ mọ́nù, kò wá ní jáde.
So wọ́n ní pé yóò alhamdulilayi pé òun náà gbìyànjú, yóò sì wá sọ́tún, yóò wá sọ́sì. Ọlọ́run wà kí ọlá ó lè wá tàtàrà kó fún fẹ́lòmíì wọn náà lọ́tọ̀ káyọ̀sì pé tó kún.
Àsìkò.
Irúwẹ̀ náà máa ń ṣẹlẹ̀ nígbà mẹ́ta lómi ọba sì bímọ gan. Ó ti níyàwó lé kò bímọ. Ẹ fẹ́lòmíì wò sí.
Tó bá fẹ́ lòmíì.
Tó bá fẹ́lòmíì báyìí wàlá Ọlọ́run sì kíni Ọlọ́run sì bùn alákọ̀ọ́kọ́ lóyún ní oyún.
Tí ó sì gbọ́n ẹlẹ́kejì náà.
So ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So ní pé èyí ń gẹ́gẹ́ ni pé a sọ sí déédéé pẹ̀lú ara nǹkan Ọlọ́run bọ́ba lè ọlá ó ní ọ̀nà tí máa ń gbà fi ṣe iṣẹ́ rẹ̀. So ẹlòmíì wà ní ibi tí ń lọ gẹ́gẹ́ pé ẹlòmíì ní kò tó ó mọ̀ pé kò lágbára àti ìsàsepọ̀ tó tóbi lọ́rùn. Bí wọn bá ti tóbìnrin wọn bá jẹ tó ń béèrè lọ́wọ́ rẹ̀ gan náà, òun bọ̀ ọ̀dẹ́ kò ní sọ pé kò lè béèrè, kò ní béèrè. Bí ara ilé rẹ̀ bá tún wá béèrè lọ́wọ́ rẹ̀ náà kò wọ́rí. Wọ́n ní báwọn ni kò má sí ìyàwó rẹ̀, kó bá kàn kó má sí
A lè fi rí nsọ́ndà makruh.
Kọ́lá ìwọ ni báwọn tó wá bí àgbàlagbà kan tó kàn máa dáná fún un tó máa bá pòkọ́ tó máa bá sí rẹ́sì, àwọn máa ṣe èyí mú bọ́ lọ rẹ̀.
Tí ò ní béèrè kankan, kò ní béèrè oorun.
Ìyàwó yìí ṣe.
Kò ní béèrè oorun.
Kò ní béèrè oorun. So ọba pé ó ní pé ó wà ní fẹ́yàwó bá dàmọ̀ kó ti ẹ̀tọ́ sí ní pé mọ́sálà yìí nílé tọwọ́ bọ ọbẹ̀ púpọ̀ torí pé ẹ̀kẹ́ jámi ẹ̀kẹ́ gbé wálé ẹ̀ sọ fún mi tẹ́tẹ́lẹ̀ pé tá à ń lọ́nu yìí bá ti tójú bọ̀ ju bá wọn lọ.
Gbọ̀ngàn tá a fẹ́ ká mọ̀ ni pé ó lè ìdájọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó lè jẹ́ mọ̀ bá So kọ́lá ìwé ẹlòmíì dandan ni yóò jẹ́ fún láti sọ́lẹ̀ kan. Ẹlòmíì jẹ́ mọ̀ pé ah owó yóò gbọ́dọ̀ fẹ́ yàwó rárá bẹ́ẹ̀ tó kò lè ṣe rárá kò lè ṣe kan tẹ́kọ̀tà ń bẹ báwọn tó sọ kọ́ta pé mo bá rí pé eléyìí yóò bá bẹ̀rẹ̀.
Àti gbọ́ àwọn cases tó yẹ pé obìnrin wọn fẹ́ sílé, ọkọ sì wà pẹ̀lú rẹ̀ oṣù kan, oṣù kejì, oṣù kẹta. Ah, kí ni ń ṣẹlẹ̀? Kó tó padà á detect pé
Wọn ní wẹ̀ lásùbà ẹ̀rọ pé wọ́n ń wẹ̀ lẹ́yìn wọ́n ṣe kẹ́kẹ́kẹ́kẹ́ àwọn ọ̀lọ́ pọ̀.
Ṣe sì rí pé obìnrin tí ò bá tí wọ́n bá súnmọ́, tó bá jáde síta gan, àwọn èèyàn ò rí lára rẹ̀, àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ wọ́n ò rí lára rẹ̀, ó sì wá dọ́ọ̀lù báyìí. Àmọ́ obìnrin tí ń bá ń rí nǹkan tó yẹ kó máa rí látọ̀dọ̀ ọkọ rẹ̀ lóòrèkóòrè, bó ni ó sì ṣe, inú rẹ̀ ó dùn, yóò máa ṣeré pẹ̀lú àwọn èèyàn. So ìgbà tó bá bí pé, "Ah, kí ló ń ṣe ọ́ tí ara rẹ̀ ò túká?" "Ah, ara mi ò lè túká o." Òní ló pósù kẹta tá a ti ṣèyàwó.
Subhanallah. Wọ́n sì wọ́n sì ọlọ́kọ ó ti wà nílé ẹ̀kọ́.
Òun ká wà ní o, bàbá yóò súnmọ́ òun. Ibi tí wọ́n ti wá lọ investigate ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Ó súnmọ́ ẹlòmíín wà tó ẹ pé àìsúnmọ́ ìyàwó rẹ̀ yẹn torí pé kò mọ bí ó ṣe ṣe ni.
Bẹ́ẹ̀ni, ìmọ̀ sábà ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ mi ní wáyé ìyàwó eléyìí ọmọ ọ̀hún
Tó ẹ pé kì í ṣe pé wọ́n ti lajú sí nǹkan tí ò dáa.
Kódà ọmọ sábà máa pọ̀ dáadáa dáadáa.
Irú bẹ́ẹ̀, A lè ṣàfẹ́kù rẹ̀. Ní tó kàn kù ni pé ká mú lọ sọ́dọ̀ àwọn tí wọ́n kọ́.
Bẹ́ẹ̀ nǹkan mọ́ bá wí àtàwọn ọmọ
Ọmọ kan lọ bá Ababsalam Aládòdó, àwọn kọ bí wọ́n ṣe ṣe bọ̀. Ìmí wà tó yẹ pé òun kan lẹ̀ lè ṣe.
Bẹ́ẹ̀ni, tó bá dáàmú bọ́lá ṣe dá ní kò sọ́gbọ́n tó wà lè rí dá sí.
Àmọ́ òun náà kàn ṣe pé ká gbọ́ pé mo ṣe ìyàwó, ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀.
Àmín Allah. Àmín Allah.
Now, ẹ jẹ́ ká máa lọ sínú hadisi tí a fẹ́ ká lọ.
Hadisi tó ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, òun náà ní hadisi fáwa Anas bin Malik radiyallahu ta'ala anhu. Afáwa Anas bin Malik radiyallahu ta'ala anhu, àwọn náà wọ́n gba hadisi yìí wá, àwọn náà wọ́n gba hadisi ta kàtán nípa pé wa man raghiba an sunnati
falaysa minni.
So eléyìí náà wọ́n ní wa anhu qala kana an-nabiy sallallahu alaihi wasallam ya'muruna bil-ba' wa yanha 'an at-tabattul nahyan shadida wa yaqul تزوجوا الودود الودود فإني مكاثر بكم الأنبياء يوم القيامة. رواه أحمد. Àdìsí yìí, àwọn Anas wọ́n ní pé كان النبي صلى الله عليه وسلم يأمرنا بالباءة. Anabi sallallahu alaihi wasallam a máa pàṣẹ yìí pé ẹ fẹ́yàwó. So nípa o ti bá ti bàlágà, o sì ti ní tó máa fún ìyàwó jẹ, o ti lọ́nà jíjẹ tó lọ́nà tí o ti lágbára títí tí ìsàsepọ̀ lọ́kọ láya náà.
Lára
lórí báwọn ẹ máa fẹ́yàwó.
O lè ṣe bálòpọ̀.
Ó lè ṣe ìbálòpọ̀. Ànábì sallallahu alaihi wasallam pé wọ́n ní àwọn sàábẹ́ ní Anas ní sẹ́pọ̀ ọmọ ọ̀dọ̀ Ànábì ní sallallahu alaihi wasallam, Ànábì ló gbé ní níta Ànábì máa ń sẹ́nu. So àwọn onímọ̀ náà pé wọ́n ní al-aslu fil fi'l al-warid bi sigati kana annahu at-tikrar. Tí fìlí bá wá pẹ̀lú wípé ó wá pẹ̀lú pé kánà, àwọn onímọ̀ ní pé wọ́n máa ń gbé ìdájọ́ lóyí pé kíni o, kíni yẹn
máa ń ṣẹlẹ̀ lóòrèkóòrè. Ànábì máa ń tẹnu mọ́.
Ó máa ń wá lóòrèkóòrè. Yorùbá yẹn sọ pé tọ́ba wò àníṣọlá, ó máa ń sọ fáwọn sàhábà kéye máa ń wí. So pé ẹ máa fẹ́yàwó.
Mo fẹ́yàwó.
Wa yanha ani tabattul. Ànábì wa máa ń kọ̀ fún wọn nípa tán pè ní àtabattul.
Celibacy.
Celibacy. Kí ni wọ́n ń pè ní àtabattul? Bí àwọn onífún ṣàlàyé fọwọ́ San'ani rahimahullah ta'ala, wọ́n ní àtabattul, wọ́n ní al-inqita' ani nisa, kéèyàn obìnrin tì.
Kéèyàn lóun ò ní súnmọ́ obìnrin, òun ò ní nǹkan ṣe, òun ò ní kankan tó ń ṣe pẹ̀lú obìnrin.
Ẹni tó ń bá ń sọ̀rọ̀ obìnrin báyọ̀ ọ̀gá nǹkan ṣe ní Obìnrin wo ni obìnrin tó dẹ̀ yóò wá sọ̀rọ̀ wọn pé ah ah, ṣe pé ẹ̀fẹ̀ lè ṣe ẹni tó bá mọ̀ nípa obìnrin tó máa dùn dáadáa tó lọ́n fi sáwọn obìnrin kà ṣé eléyìí ò sì yà ìbáyìí.
àtẹ̀yìntọ̀. Ṣẹlẹ̀ yóò kò má dùn obìnrin ni.
So ẹlòmíràn ó sọ obìnrin báyẹn sì fẹ́ sọ pé ah, nígbà pé èèyàn ti mọ̀ pé Ọlọ́run ní kéèyàn mọ̀ nípa pé ah, owó ń bẹ ń bẹ láwọn obìnrin yẹn kọ́ yóò sì bẹ̀rẹ̀ sí obìnrin.
Subhanallah.
So pé ọ̀nà pé al-inqita' min an-nisa wa tarku an-nikah, kí wọ́n ní fẹ́ yàwó jẹ́ ní wọ́n bí yàn fẹ́ yàwó gan. Kódà ẹlòmíràn pé òtún yóò tó bẹ́ẹ̀ lómi débi pé
bẹ́ẹ̀ experience ló sì fà tẹ́lẹ̀ mi fi ń ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ obìnrin kan ti ṣèjàmbá kan fún
ṣèjàmbá kan fún wọn bá mú gbogbo obìnrin kò ní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, kódà máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin ọkùnrin náà.
Bẹ́ẹ̀
máa fi léyìn báyìí kò wù mí.
Tóbìnrin náà hate ọkùnrin.
Àwọn ọmọ ní Àbẹ̀bí Àbẹ̀bí Àbẹ̀bí.
Lóye tó jẹ́ pé Àbẹ̀bí lẹ̀ ń dakọ̀, ẹ má dakọ̀ Àbẹ̀bí mọ́.
Torí pé ẹlòmíì ó mọ̀ pé wọ́n ti ó ti ẹ̀mọ̀ wọ́n ti disappoint rẹ̀, ẹlòmíì ti wà á bú fún yóò wá rí i pé láyé wọn
Náà òun ò ní, kò sí tóun fẹ́ fi obìnrin ṣe mọ́.
Tó ẹ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́.
Níbi tí ẹ̀ parọ́ dé, a ní àwọn brothers sọ pé wàláhì obìnrin hàn wọ́n lè mọ̀. Tẹ bá wá ń sọ fún wọn pé ẹ rì má rì náà ni, ẹ má wò pé torí pé ìyàwó tẹ fẹ́ ó ṣe báyìí fún yín, ẹ fẹ́ lómi. Wọn ní gbogbo obìnrin tọ̀ wọ́n á ní gbogbo obìnrin bákan náà ni wọ́n á, gbogbo obìnrin ò rí bákan náà. Èyí tọ́lọ̀ ń fi ṣàdánwò fún wọn nù. Kọ́dọ̀ obìnrin tó fi wọ́ kalẹ̀ wọn tí wọ́n wá fẹ́ wò pé ò ní fẹ́yàwó mi mọ́ lórí rẹ̀, ó lè lọ fẹ́ lómi kó jẹ́ ìyàwó dáadáa fún kí wọ́n náà wá fẹ́ lómi kó jẹ́ ìyàwó dáadáa fún ọ. Bẹ́ẹ̀ náà ni mo ń ṣẹlẹ̀ náà pé ẹ rí obìnrin míì náà tó jẹ́ pé òun náà ẹ mọ̀ bẹ́ẹ̀ ni pé kó lọ́kọ mi nítorí àdánwò tó ti rí látọ̀dọ̀ àwọn ọkùnrin. Kọ́dẹ̀ ẹlòmíì ọkọ tó ti ní ó ti ń lọ bí mẹ́rin márùn, yóò wá wò pé kò sí tí ń bẹ lára ọkùnrin tètè.
Ẹ̀fẹ̀ kan dá dúró, kí ni à ń wá lára ọkùnrin wo?
Wọ́n lẹ́nu mi ò tún wá sọ Yorùbá pé bàbá tí wàá kọ́ rí ejò, tẹ́ bá tí wàá rọ́kùnrin kọ́kọ́ pa ọkùnrin náà, kọ́ wá fi jù lẹ̀.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Kọ́ lọ́wọ́ sẹ́lẹ̀ mi kọ́ wá lórí wọn.
Ṣe mọ̀ pé yóò le láti convince irú obìnrin yẹn pé kó tún fẹ́ lómi, torí pé gbogbo àwọn ọkùnrin tí ń fẹ́ náà, kálukú náà wà pẹ̀lú pẹ́pẹ́ fúru ni. Bí ṣe ń ra kinní fún, bẹ́ẹ̀ ni ó máa ra kinní fún. Nígbà tó bá padà yá ní padà rí pé ah. So àmọ́ kò ní tẹ̀ ń sọ fún wa nísìnyí pé kò tó lead sí pé ká sọ pé a ní síyàwó.
So ní pé ọ̀nà kan tún ọ̀nà kan nínú àwọn ọ̀nà tuntun táwọn èèyàn máa ń tún táwọn tó pín sí, táwọn èèyàn máa ń sọ pé àwọn ní torí ẹ̀sìn kìíní, àwọn ní torí ẹ̀fẹ́yàwó nìyẹn.
Ọyọ kan nù.
Nìyẹn. Bọ́ nínú eléyìí báyìí, nínú àwọn ọ̀nà mi pé kọ́ báyà tó pọ̀ fẹ́ sin lọ́hùn.
Àwọn wàlíyé Ọlọ́run.
Wòlíì Ọlọ́run. Èyí mo fẹ́ súnmọ́ lọ́hùn, mo fẹ́ kan àbá àti ìyọ́ máa kàn kẹ́ ìwé yìí bá wọn hàn.
Àwọn ní kálúwà kan.
Kálúwà yìí wọ́n ní ìfẹ́yàwó ìwé yìí wọn náà ọ̀dàpọ̀ òun náà ní wà nínú hadith.
Torí pé ẹni tó bá wọ kálúwà ní ọwọ́ kálúwà oṣù kan, ọ̀ súnmọ́ ìyàwó láàrin oṣù kan, ta ni ó mọ bọ́ súnmọ́? Ẹni tó fẹ́ wọ kálúwà ní ìdíyàwó nù àbí wọ́n ni?
Lára dọ́kítọ̀ kan lónìí tó ṣe kútùbà ní.
Àbẹ́ni tó fẹ́ lọ jáde.
Wọ́n ní ẹni tó fi ìlú ẹ̀kọ́ sí.
Ìjáde oṣù 6, èèyàn wá lọ ìjáde oṣù 6, ìyàwó ń bẹ́ ńlé, ta ni ó bá yàn súnmọ́? Ọlọ́run kò ṣàánú wa.
Dọ́kítọ̀rù kan ṣe wá sí ṣe kútùbà lónìí, wọ́n sọ kan ọlọ́wọ́ lọ́rọ̀ á. So wọ́n ní ẹni tó fi ìlú rẹ̀ tó fi kọ́ ibi igi, wọ́n láwọn èèyàn wá kọ̀ọ̀kan, wọ́n sì fi ṣe kíni, wọ́n sì fi ń gbàgbàkúgbà kátà tó wá ṣe kíni o, tó wá lọ́ọ́ fi ṣiṣẹ́ ẹ̀kọ́ ẹ̀.
Ó fi ráàlì kalẹ̀.
Tó ní pé obìnrin Ọlọ́run bọ̀bọ̀ ìkọlá wọ́n dá wọn fún wa ká lè ṣe kíni o, ká lè máa rí ìsinmi látara wọn.
Tó bá ti fẹ́ lọ sí dáwà, lọ sí dáwà, padà wálé.
Àkọ́wá ní kó wá fìyàwó rẹ̀ lẹ̀, òfìyàwó rẹ̀ lẹ̀, wá lọ sí dáwà, wá jáde ní oṣù mélòó kan lọ.
A lọ sí tọlọ́run ni, tọlọ́run tó yẹ kó o ṣe ń lé ní.
Ìbádà kan ó fẹ̀sìn lẹ̀ sí.
O fẹ́ sin ilẹ̀ lọ sẹ̀sìn. Ọlọ́run mẹ́jọ á sẹ̀sìn.
Àmín Allah, àmín. So ní pé àwọn Muhammad sallallahu alayhi wa sallam, so wọ́n ní wọ́n máa ń kọ̀ fáwọn yìí pé káwọn jìnnà sí, káwọn wọ́n máa ń pọ̀ wọn láti káwọn máa ṣe kíni, káwọn fẹ́yàwó, káwọn wá jìnnà sí nítorí pé ní àtabattul, òun náà kó òun náà ní tarku nisa, nǹkan tó wà ní nisa káyọ̀ yẹn pọ̀ obìnrin ti wọ́ tarku nikah ní fẹ́yàwó tèmi. So nǹkan tó an ila ibadatillah kọ́ ni ọgbọ́ ẹ̀sìn yìí ni wọ́n sì wọlé Ọlọ́run ní.
Eléyìí wọn sínú ẹ̀sìn wa. Àwọn ẹlẹ́sìn míì, àwọn lè dúró pé àwọn ò fẹ́.
Àmọ́ nínú Ìsìlámù.
Nínú Ìsìlámù, èèyàn máa fẹ́ yàwó ni, èèyàn máa lọ́kọ ni.
Ọ Anas wọn tún kọ́ntínú pẹ̀lú wọn ní náà yà ṣe dídá ó fi kíní kàtàkì kìí kàtí pé wa yanha ani tabattuli nahyan shadida. Tánà bí bá ń sọ̀rọ̀ pé àìní fẹ́yàwó báyìí, àbí pé wá ní pé ẹ̀sìn lọ́fẹ́ máa sìn, ò ní fọ́ òní yà sóbìnrin, ànábì máa ń sọ tí ó ní agbára gan. Ó ní ànábì máa ń kọ̀ fún wọn yẹn fún wa nahyan shadida.
Ní kíkọ̀ tó le.
Ní agbára. Nígbà níbi ìfọwọ́ rẹ̀ sí ọ̀rọ̀ yẹn rẹ́rìn tánà bí bá ń sọ. So àbá wo ń bẹ nínú àwọn sàhábà ní Muhammad sallallahu alaihi wasallam tó yẹ kó wá bá ní Muhammad sallallahu alaihi wasallam fún ọgbọ́n afáwa Sa'd ibn Abi Waqqas olùgbé hadith yẹn wá. So ó ní àní Muhammad sallallahu alaihi wasallam, ó ní ó kọ̀ fún Uthman bin Maz'un ní àwọn ọmọ ìyàwó mú pẹ̀lú ní Muhammad sallallahu alaihi wasallam. Ó wọ́n ní pé law adhina lahu Rasulullah sallallahu alaihi wasallam lakhtasayna. Tó yẹ pé nàbí wàá fi lè lọ́ọ́ yọ̀ǹda fún Uthman bin Maz'un níjọ́ náà ni, wàláhì gbogbo àwọn táwọn jẹ́ sọ àbí Muhammad sallallahu alaihi wasallam látara ìfẹ́ wọn ẹ̀sìn Ọlọ́run ọba, àwọn sì kí ni
àwọn lọ tẹ́ra àwọn lọ́dà ni.
So ìyẹn
pé kára àwọn má lè má àwọn lè máa ráyè sí ṣètò Ọlọ́run.
sódà táwọn lè máa ráyè Sínú pé àsìkò àwọn àtọ́lọ́run bọ̀bà lẹ́kẹ́lá yóò sì kí ni o, yóò lè dán dáadáa. Kí lóò Ànábì wá wí sallallahu alaihi wasallam? Ànábì ni pé so khisọ́ ummati asiyam, khisọ́ ummati asiyam. Ànábì sọ pé n ti ń jẹ́ ìtẹnilọ́dà, ìtarenilọ́dà So tó tàwọn àlùmí mẹ́rin Muhammad sallallahu alaihi wasallam, aha, òun náà kí ẹ máa gbà rẹ̀.
temporarily. Mo gbà rẹ̀. Tó o bá ti fẹ́ ní ṣáwà.
Ní ṣáwà, bá ti bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀, so ara ọmọ rẹ̀ sí ní ara ọmọ wálẹ̀, so onímọ̀ wọ hàn hàn hàn, onímọ̀ síta gángan. So àwọn balẹ̀.
Wọ́n máa fàwẹ̀ control ara rẹ̀.
Control ara rẹ̀. Lẹ́yìn pé àwọn ẹ̀mí ìkọ́dà ẹlòmíì wọn máa ń gbàwẹ̀ lóyún náà sí ń gbàwẹ̀ ń sì gbẹ̀ náà ń sì sókè lò Yìí tún ṣe bá yìí tún hàn sí yìí tún hàn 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 sínú àgọ́ balẹ̀ náà tánà bí iṣẹ́ tánà bí fi pé ní ẹ̀ ṣe.
Kò ṣe lára rẹ̀.
Lọ́fà tó pé kí ni òun náà gbà wẹ̀ yẹn ní ìbámu Ọlọ́run bá sọ̀rọ̀ tààrà bá nàbí ṣe fẹ́ ká gbà ọ̀gbà ni tó bá lò tó oògùn ànábì ni yóò sì ṣiṣẹ́.
Bó ṣe tọ́ àti bó ti yẹ.
So ò nílò
Fa innahu lahu wija.
Lahu wija, fa innahu lahu wija tó wọn sọ yóò máa jẹ́ àwà, yóò máa jẹ́ tí ó máa prevent rẹ̀, tí ó máa dáàbò bò kúrò níbi ìjọba jẹ́ zina.
Ohun tí wọ́n fẹ́ kí ẹni tó jọ́kùnrin àbójóbìnrin tí ó ti lọ́kọ àbí tí ó ti níyàwó, tí ó sì ti láǹfààní láti lọ́kọ àbí láti níyàwó, tí wọ́n fẹ́ kó máa ṣe nù.
Kó máa gbà wẹ̀.
Kó máa gbààwẹ̀.
So láti lè máa fi control ṣáwà rẹ̀.
Kó má lọ ṣèṣekúṣe, kó má wò kú o. Àwẹ̀ yẹn ó máa prevent yẹn láti má wò kú o, yóò máa prevent yẹn kúrò níbi àwọn nǹkan tó lè mú ọ̀jì wá.
Kọ́lá níbi àwọn ọ̀rọ̀ bú ọ̀rọ̀ Àwọn ọ̀rọ̀ tó yẹ àwọn nígbà míì ọ̀rọ̀ nígbà míì a máa bí zina, a máa fa zina, àwọn ọ̀rọ̀ zina.
Àwọn ọ̀rọ̀ àlùfànṣá.
Àlùfànṣá, wọ́n ní ọ̀rọ̀ tí ń sàn níbi lẹ́sùn ẹ̀ àbí ọ̀kọ́ ni àwọn ọ̀rọ̀ àlùfànṣá nù. So wọ́n àwọn ọ̀rọ̀ ń bá wọn tó àwọn yóò ṣe kí ni, àwọn yóò kọ́ díyàn láti máa sọ orú rẹ̀ tó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe tó ń fi ń súnmọ́ náà báyẹn ò níbẹ̀ kí iṣẹ́ yẹn ṣe kí ni o.
Kò já.
Kó bàjẹ́. Àlùkò ní fàlà tó tìlú a'malakum, ẹ̀ bọ́lọ̀ bá sẹ́yìn jẹ́ ọ̀pá ẹ̀ka tó wá gbọ́ pa wà náà àwẹ̀ ká tó máa sọ̀rọ̀ sọ́kùsọ̀, àtọ́wọ́n gbọ́ ká tó wá wà náà àwẹ̀ ká tó máa tagbé pẹ̀lú obìnrin ẹgbẹ́ kí náà ó fún yẹn lára balẹ̀. Àtọ́wọ́n gbọ́ pé ká pé àwọn wà nínú àwẹ̀, àwa rí kóbìnrin kan kọjá lọ, àwa tẹjúmọ́ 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 ẹgbẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn kan, ó ti wo, ó lè máa wo, ó lè sẹ́ta alábọ̀ọ́yá kó wa gbọ́ yà pé yóò tó bí 1 hour ní ìsìn lábáyá tí bẹ̀rẹ̀ sí ní wo obìnrin ayé tó 30 minutes tó bẹ̀rẹ̀ sí. So gbogbo kí náà àwẹ̀ ó control Ṣáwà yẹn.
ṣáwà yẹn. Jazakumullahu khairan. Ẹ jẹ́ ká dúró síbẹ̀ nílé ni, tó bá di ní ọ̀sẹ̀ tí ń bọ̀, á parí pẹ̀lú hadithi at-tabattul. Abiyọlọ́wọ́n bá kó bá san àfáwà Saad Salumi, kọ́lọ̀ kó bá san yín ní ẹ̀san olóore láyé àti ní ọjọ́ gbẹ̀lẹ̀ àkèyàmù. Ní báyìí, á bọ̀ síbi segment ẹlẹ́ẹ̀kejì bí tá a ti mọ̀ sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ níbàámu pẹ̀lú ìwé Halal Sex and Intimacy, èyí tí àfáwà Abdulsalam Aládodo tí wọ́n mọ̀ bá wa darí rẹ̀. Bismillah.
Bismillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣàlékún àti gẹ̀ fún Ànábì àtàwọn aráàlú àtàwọn sọ̀hábà àtàwọn tá à ń gbìyànjú lójú Ànábì sallallahu alayhi wa sallam náà títí di ọjọ́ gbẹ̀ǹde alqiyama. Ní alẹ́ yìí, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, á bẹ̀rẹ̀ topic kan tí ó ṣe pàtàkì, tó sì jọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni yóò ní interest nínú rẹ̀, pàápàá jùlọ bó tilẹ̀ jẹ́ pé topic náà kì í ṣe pé bọ́yọ̀ ọ̀rọ̀ ìbálòpọ̀ gangan ní discuss, àmọ́ wọ́n discuss ọ̀rọ̀ tó jọ wípé ó ta bára lé, ó ta bára òkú. Kọ́nà ọba rẹ̀ kí ọlá kún ṣàṣàlékún dáadáa fún wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Title topic tí a fẹ́ bọ́ sí nínú ìwé Halal Sex and Intimacy, òun náà ni sex and fertility. Sex and fertility, òun náà ni pé ọ̀rọ̀ ìbálòpọ̀ àti tí a lè pè ní, kí la lè tú fertility sí ní Yorùbá náà, àti tí a lè pè ní wípé ìlágbára àti máa gbé oyún, àbí lílágbára àti máa bímọ fún obìnrin, àbí lílágbára pé kí àtọ̀ ọ̀yàn kó dọmọ fún ọkùnrin. Naam, so Allah subhanahu wa ta'ala, nígbà tó Ọlọ́run Ọba àlekè ọlá ń bá wa sọ̀rọ̀ nínú Quran, Ọlọ́run Ọba àlekè ọlá sọ wípé bismillahir rahmanir rahim, lillahi mulku samawati wal ardi yakhluqu ma yasha yahabu liman yasha'u inathan wa yahabu liman yasha'u dhukur aw yuzawwijuhum dhukranan wa inatha wa yaj'alu man yasha'u aqima innahu alimun qadir. Ọlọ́run Ọba àlekè ọlá ní ẹ̀rí èmi Ọlọ́run Ọba àlékè ọlá, gbogbo ohun tí ń bẹ nínú sánmà àti ilẹ̀ pátápátá tèmi Ọlọ́run Ọba ni. Yahabu liman yasha'u inatha. Ọlọ́run ní ẹni tó bá wò wọn Ọlọ́run Ọba, tóun bá fẹ́ bùn lọ́mọ, òun ó bùn lọ́mọ obìnrin. Hibà, ẹ̀bùn iná Ọlọ́run Ọba àlékè ọlá pé ọmọ. Ìtumọ̀ rẹ̀ ni wípé ìdápẹ̀lẹ́bùn náà ni pé ẹni tó bá wùyàn náà lè yóò fún, ẹni tí ò bá ti wùyàn yàn ní fún náà ni kò sí ní tó fẹ́ ṣe sí i.
Kò sí dandan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí dandan bẹ́ẹ̀. Ọlọ́run Ọba àlékè ọlá ní èmi Ọlọ́run Ọba, ẹni tó bá wù mí ń bùn lọ́mọ obìnrin. Wa yahabu liman yasha'u dhukur, ẹni tó bá wù mí Ọlọ́run Ọba àlékè ọlá ń bùn lọ́mọ ọkùnrin. Aw yuzawwijuhum dhukranan wa inatha. Ọlọ́run ní ẹni tó bá sì tún wù mí Ọlọ́run Ọba náà, mo lè mix ẹ̀ papọ̀ fún kí n ṣe bí ráìsì àtẹ̀wà, mo lè fún níbejì, mo lè fún lọ́kùnrin àtobìnrin, mo lè fún lóbìnrin àtobìnrin, mo lè fún lọ́kùnrin àtọkùnrin.
Wa yaj'alu man yasha'u aqima. Ọlọ́run ní tó bá ìsúnwèmí Ọlọ́run ọba àlékè ọlá nígbà míì, ẹlòmíì mò máa ń yá alágàn tí ò ní gbọ́ pa, tí ò ní gbọ́ po, kò ní lóyún àtàárọ̀ ọ̀dálẹ́rí. Ẹlòmíì ò sì máa ní yóò máa bàjẹ́ lára rẹ̀ náà ní títí tí ó fi jáde láyé. Wọn ò ní sọ pé ọmọ lágbájá lélẹ̀. Ọlọ́run ọba àlékè ọlá ní èmi Ọlọ́run ọba náà ní máa ń ṣerú nǹkan báyìí. So in tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹni tó bá marry nísìn, tá a bá rí téèyàn marry lórí gbé lágbájá àti lágbájá fẹ́ra wọn, lára tí ó wà lọ́kàn gbogbo ẹni tó bá marry ni wípé bá a ṣe fẹ́ra wa yìí lónìí o, àfẹ́jẹ́ kọ́lọ́run ọba àlékè ọlá kó fi àlùbáríkà sí ìgbéyàwó yìí látàrí pé kọ́lọ́run ọba àlékè ọlá kó bùn wá lọ́mọ. Kìí ṣe ọmọ nìkan ní èrè ìgbéyàwó. Àwọn àgbàlagbà máa ń sọ pé ọmọ lèrè ìgbéyàwó, nítòótọ́ ni, àmọ́ kìí ṣe ọmọ nìkan ní èrè ìgbéyàwó. Àwọn nǹkan míì náà ń bẹ tó jẹ́ ìgbéyàwó, àmọ́ lára téèyàn ò lè kà gẹ́gẹ́ bí number one benefit pé kéèyàn marry, òun náà ní bíbí mà. So ọmọ bíbí yìí wá lélẹ́yìí, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fúnra wa, ẹ̀bùn ni Ọlọ́run ọba àlékè ọlá máa fi ń ṣe. Ọlọ́run ò fún ẹlòmíì, Ọlọ́run ò ní fún ẹlòmíì. Kílé tọ́lọ́run ọba àlékè ọlá fi ń fún àwọn kan, kílé tí ò fi fún àwọn kan? Torí ìdí méjì náà ni. Ọlọ́run ọba àlékè ọlá sọ nínú Qur'an, nínú Suratul Kahf, Ọlọ́run ọba àlékè ọlá ní al-malu wal-banuna zinatul hayati dunya. Ìgbà tọ́lọ́run ọba àlékè ọlá fẹ́ sọ àwọn nǹkan tó jẹ́ ọ̀ṣọ́ fún wa nínú ilé ayé yìí, Ọlọ́run dákọ̀ nǹkan méjì. Ọlọ́run ní al-mal, owó, dúkìá, kéèyàn lówó, kéèyàn ní dúkìá kó pọ̀ dáadáa, kó ṣèyàn láǹfààní. Walbanin, kéèyàn tún wá bí àwọn ọmọ, ọmọ tó lálùbáríkà, ọmọ tí ó ṣèyàn láǹfààní láyé àti lálùkìyámà. Níbi àyà mi, Ọlọ́run ọba àlékè ọlá sọ wípé innama amwalukum wa auladukum fitna. Ọlọ́run tó pe owó àtọmọ ní ẹ̀ṣọ́ nílé ayé, ó tún wá sọ nínú súrà mi wípé àti owó yín o àtàwọn ọmọ tẹ́ ń bí wọn o, fìtínà ni wọ́n jẹ́ fún yín, àdánwò ni wọ́n jẹ́ fún yín látọ̀dọ̀ Ọlọ́run ọba. So ìtumọ̀ eléyìí náà ni pé ẹni tọ́lọ́run ọba àlékè ọlá bá fún lọ́mọ, àdánwò lọ́lọ́run ṣe fún. Ẹni tọ́lọ́run bá fún lówó, àdánwò lọ́lọ́run ṣe fún. Ẹni tọ́lọ́run ò bá fún lọ́mọ, àdánwò lọ́lọ́run ọba àlékè ọlá ló ṣe fún. Ẹni tọ́lọ́run ò bá fún lówó, àdánwò lọ́lọ́run ọba àlékè ọlá ṣe fún náà látara rẹ̀. Torí àtẹni tọ́lọ́run fún lówó ni, àtẹni tọ́lọ́run fún lọ́mọ ni, gbogbo wa pátápátá láàjẹ́ àbọ̀ fún Ọlọ́run ọba àlékè ọlá. Owó tọ́lọ́run fún ọ̀hún, bó ló ṣe rí, bó ló ṣe náà, ibo ló náà sí? Ọmọ tọ́lọ́run fún ọ̀hún, bó ló ṣe rí, bó ló ṣe tọ́? So gbogbo eléyìí, gbogbo ohun tí ẹ̀sìn ṣe kíni, tí ẹ̀sìn wa dá sí ni à ń prepare discussion àkàlẹ̀ nù, a lè má wọnú rẹ̀ lálẹ́ ìbílẹ̀ láì tààlà, àbáwọn nǹkan tá a fẹ́ sọ nìyẹn. So àwa máa rí i pé láàrin ọkọ àtìyàwó, wọn ó máa struggle láti pé káwọn bímọ. Láti ìjọ́ tẹ́lómi bá ti má rí báyìí, àtìwà wọn náà lọ́kọ àtìyàwó ti jọ máa súnmọ́ra wọn, ó jọ máa súnmọ́ra wọn, ó jọ máa súnmọ́ra wọn. Ẹlòmíì ò lọ sí hospital oríṣiríṣi, ẹlòmíì lọ ṣe test oríṣiríṣi, wọ́n fún ẹlòmíì lógún pé ẹ lọ gbògùn yìí 20,000, ẹ lò ó, ẹ tún lówó kẹtùn ẹjẹ́ àmọ́ bó ṣe rí.
Wọ́n wá lóògùn.
Wọ́n wá lógún lógún lógún, wọ́n gba abẹ́rẹ́ gba abẹ́rẹ́ gba abẹ́rẹ́ gba abẹ́rẹ́, wọ́n mú àgbo mú àgbo mú àgbo mú àgbo, wọn ò ní gbọ̀n kankan.
Ibẹ̀ lẹ́lòmíì ò sì tún máa bínú pé ìyàwó òun ò bọ́kùnrin.
Ẹlòmíì sún máa bínú pé ìyàwó òun bọ́kùnrin.
ẹlòmíì máa bínú pé ìyàwó òun ò bóbìnrin.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ case kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ní obìnrin yẹn ó wà lọ́sípítù, ó ń rọbí lọ́wọ́, ọkọ rẹ̀ náà wà pẹ̀lú rẹ̀ o. Bí ó ṣe bímọ tán báyìí, tọkọ ti béèrè pé kí ló bí, wọ́n ní ó dà pé ṣé obìnrin ni wọ́n ló bí ni àbí ó dà pé obìnrin náà ni wọ́n ló obìnrin ló tún bí, bọ́kọ ṣe bínú lọ ni. Kódà kò rántí, kò sọ pé òun sanwó hospital. Obìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ tán fa kẹ́ ẹ wo aburú tọkùnrin mi máa ṣe. Obìnrin yẹn wà bẹ̀rẹ̀ sí ní sunkún. Ìyá kan ló wá lóun lọ bá pé kí ni tó ṣe, ó wá ṣàlàyé fún ìyá òun, ló wá ṣẹ́tù gbogbo bill yẹn. So wa idha bushira ahaduhum
bil untha dhalla wajhuhu muswaddan wa huwa kadhim. Kọ́lọ́mọ̀ balẹ̀kẹ́ ọlá kó má ṣe wá níwọ̀ àwọn tí wọn ò múre bẹ́ẹ̀. Tá bá padà síbi àyà wá rí pé tọ́lọ́mọ̀ balẹ̀kẹ́ ọlá sọ náà ni pé ẹ̀bùn lọ́mọ. So kódà àwọn àfáà tún fìmọ̀ ara wọn.
A gbọ́dọ̀ dúró pé entitlement wà ní.
Pé ìta bá fẹ́ náà ni.
Wọ́n tá a bá fẹ́ pèsè
Àwọn àfáà tún fìmọ̀ ara wọn gan pé sọmọ ọkùnrin ló dáa jù ní àbọ̀mọbìnrin. Àwọn kan kọ tírà lọ pé obìnrin ni o, àwọn kan kọ tírà lọ pé ọkùnrin ni, àmọ́ àwọn méjèèjì náà, àtọkùnrin àtobìnrin ni, ẹ̀bùn lọ́lọ́wọ́n bá àlekẹ́ láfi ṣe fún wa.
09072386975, òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Gbogbo ẹni tí ẹ ti ń gbọ́ prógrámù wa láti gbà tá a ti bẹ̀rẹ̀, a sọ nípa àtàbátúl, a sọ nípa celibacy, kéèyàn dúró kó sọ pé òun ò ní fẹ́yàwó àbí kó sọ pé òun ò ní lọ́kọ. Eléyìí ò ráyè nínú Islam. Àgbà tá a bá fẹ́ pè sórí ètò, ká dá sí i.
Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ fertility tá à ń sọ yìí. Eléyìí ó ti dá wàhálà lẹ̀ gan láàrin ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtìyàwó, torí pé àwọn ọkọ àtìyàwó mi wọ́n rí bí birthright pé wọ́n bí àwọn náà gbọ́dọ̀ bímọ.
Bímọ.
So then blame yìí, mo rò pé ẹ padà wá síbẹ̀, gbogbo àwọn point yìí lẹ́ padà ṣàlàyé kí n má máa tú àwọn ibi tí a ti dé kọ́lọ́mọba kó mọ́sá sànù wa. 09072386975, òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Now.
Now, so wàhálà pé à ń wá ọmọ afẹ́jẹ́kọ́lọ́wọ́n ọba àlékiọlá kó sọmọ fún wa yìí, orí rẹ̀ ní ọkùnrin àtobìnrin mi ò wà títí débi wípé ìgbà míì gan tó bá fẹ́ ṣèbálòpọ̀ gan kò ní wù wọ́n ṣe mọ́, pé a ti ń ṣe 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 láti jó ní iná kò bọ́ sí i.
Àrójútu rẹ̀.
Kọ́dà ara ọkọ gan lè má dìde níbi tí frustration òun ti lágbára tó.
A gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ pé ìgbéyàwó ntọ́lọ́run bá fi gbé kalẹ̀ torí ìfọ̀kànbalẹ̀ ọkọ àtìyàwó ni. Kì kò mí pé tí ọmọ ò bá tí ì sí láàrin ọkọ àtìyàwó kẹ́ wá dà síbi inú ìfẹ́ tó yẹ kẹ́ jọ máa lò láàrin ara yín, understanding tó yẹ kẹ́ ní pẹ̀lú ara yín, kẹ́ má máa lò, kò dáa.
Kẹ́ má jọ máa lò. Kó má wá sí.
So ti yé báyìí ní.
So ó ṣe pàtàkì gan kéèyàn fira àyàn lọ́kàn balẹ̀, kéèyàn sì má jẹ́ kó jẹ́ wípé inú ìbànújẹ́ lèyìn ó mọ̀ wá gbé.
Wa alaikum salaam wa rahmatullahi. Naam. Naam, à ń gbọ́ yín. Naam. À ń gbọ́ yín. Ẹ rà pé network yẹn dá. Naam.
So ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run fẹ́ jẹ́ ká rí gbọ́dọ̀ balẹ̀ kí láti sọ pé wa ja'ala bainakum mawaddatan wa rahma. Ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run fi sínú ìgbéyàwó òun ló yẹ kí kálukú wa ká máa lé bá. Níta bá ń gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run ọba nínú ọmọ tọ́lọ́run ò bá ti ṣe, àbóyún là ń gbàdúrà kọ́lọ́run kó ṣe fún wa tí ò tí ì dúró ni, ká má fi eléyìí òun ká má fi ba ìgbé àgbépọ̀ wa láàrin àwa àtàwọn ọkọ wa àbí láàrin àwa àtàwọn ìyàwó wa, ká má fi bàjẹ́. Ọkùnrin mi yóò bẹ̀rẹ̀ sí máa nàka síyàwó rẹ̀ pé ìwọ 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 náà ní pírọ́blẹ́mù.
O ti sèse Alaikum salaam wa rahmatullahi.
Wa alaikum salaam.
Ẹ dákun sà, mo pàdánù ọmọbìnrin tó fẹ́ mi. Tó láti gba ẹni títí tí mi tí rẹ̀ nìkan kan títí di ọjọ́ ẹ̀mí.
Ok, pẹ̀lú gbọ́lọ́n ẹ mẹ́sẹ̀gì wa tá a bá ti ṣe tán, 08158301855, kọ́lọ́n kó ṣàánú wa.
Ẹ No. Àmín.
No.
So kí ọkọ kó má nawọ́, kó má na ìka síyàwó pé ìwọ ni problem. Tó pé nígbà míì bá padà máa discuss rẹ̀ tó jọ pé ara ọkùnrin gan ni problem yẹn wà.
Ara bí tá à ń lọ gangan ọkùnrin mi ò wá dúró pé ìyàwó nìkan ni ó ṣe test, òun ò ní lọ.
Kìí ṣe ara obìnrin. Yóò wá dúró ní dúró pé, òun ò ní ṣe.
Ó sì lè jẹ́ pé problem yẹn ara ọkọ ló wà.
Ìṣòro. So kọ́lọ́run bá lè kí ọlá kó ṣe àlékún dáadáa rẹ̀ fún wa, kó fi wá lọ́kàn balẹ̀ jù báyìí lọ. Inú ilé kálukú wa, kọ́lọ́run kó má ṣàjẹ́ kó tòrò ju bí ṣe ti ń tòrò lọ. Kọ́lọ́run bá lè kí ọlá kó ṣe àlékún dáadáa fún wa láyé àti lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkìyàmù. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́ làwọn ènìyàn àgbọ̀kọ̀.